Bá wa share sí àwọn mùsùlùmí tí ẹ bá mọ̀. So a whole lot of people ni wọ́n understand nǹkan tí wọ́n ń ṣe. Ìjọ tí èèyàn bá mọ nǹkan tó ń ṣe, ọjọ́ yẹn náà ni ọpọlọ ẹ̀ máa ṣí. Ọjọ́ tí wèrè bá mọ̀ pé wèrè lòun, ọjọ́ yẹn ni wèrè ara ẹ̀ sàn. Ọjọ́ tí mùsùlùmí bá tó mọ̀ wípé orí burúkú lòun ṣe, ọjọ́ yẹn ni ọpọlọ ẹ̀ máa tó ṣí wípé ah, òun ti fi àkókò ṣòfò. Ìdí nìyí tí mo fi ń sọ wípé àwọn àáfàá yìí, wọ́n máa collect, wọ́n máa collect. Àwọn èèyàn gan, àwọn kan ti wà jẹ́ pé wọ́n ti ń para nígbà tó bá wo iye ọdún tó ti fi ṣòfò, ṣé nílé kéwú ni àbí iye ọdún tó ti lò tó ti fi larí mọ́lẹ̀. Tí n bá wo tèmi fúnra yín, bá wo ìgbà tí irú èmi báyìí sìn tí wọ́n ti ń jí mi kírun, ah, ó ti ṣe díẹ̀ náà pẹ̀lú ìyà téèyàn jẹ. Ṣé jọ́ tí mo máa gbàwẹ̀, tí mo máa lọ jí oúnjẹ jẹ, tán máa ká mi mọ́, tán máa lù mí bí ẹni máa fẹ́ kú ni mo fẹ́ sọ ni. Nǹkan tó ń bí mi nínú gangan nìyẹn o, wípé ah, ìyẹn pé mo kàn jìyà sàárà. Wọ́n ti destroy youthful age a lot of people. Wọn ò jẹ́ kó fi ìgbà èwe ẹ̀, wọn ò jẹ́ kó rí lò. Ẹ wá wo báwọn ọmọ aláwọ̀ funfun yìí bó ṣe ń jayé ń bì, bó ṣe wà ní holiday yìí. Ẹ máa lọ park, wọ́n máa wà ń bẹ̀, wọ́n máa swing, wọ́n máa ṣeré, wọ́n ní fun. Irọ́ o, ní Nàìjíríà, ilé kéwú ni ọ. A ti wà ní àsìkò kìíní báyìí. Láàárọ̀ tá a bá jí, wọ́n á pè di. Tá a bá ti kọ́kọ́ lọ ilé kéwú, tá a dé, à jẹun. Tá a bá jẹun tán, wọ́n á lè ní ká lọ gbéwèé, ká kàwé. Gbogbo ẹ̀ wọ́n kàn máa da gbogbo ẹ̀rú ni. Àgbẹ̀dẹ̀ ṣe ń ṣẹlẹ̀ náà sí a lot of people ní Naija báyìí ni. Ẹ máa jí ọmọ kékeré tó yẹ kó sùn, kó sùn gbádùn, ẹ máa jí, ẹ máa kó wá máa kírun, kó wá máa forí balẹ̀ fún ṣìgìdì, ṣìgìdì ilẹ̀ Lárúbáwá. Mi ò lè gbàgbé máàkì orí mi. Àwọn kan ní ìgbà wo ni a máa stop kẹ́yìn? Bóyá ọjọ́ tí máàkì orí mi yìí, ìjọ tó bá parẹ́, torí àáfà ilé kéwú ni mo lọ, káàfà tó sọ pé kí n lọ mú ewúrẹ́ kí n tó lọ forí gbá. Ṣe understand? So tí máàkì wọ́n dẹ̀ ran ibẹ̀, mo ti mọ̀ pé àwọn olórí burúkú làwọn tó ń ṣẹ̀sìn yìí. Wọ́n gbé mi dọ́sítà kán lọ pe àáfà wá, wọ́n pe mọ́mì mi débẹ̀ báyìí. Àáfà ò fi wọ́n kọ́bọ̀, wọ́n kọ́bọ̀ báyìí, àáfà ò filẹ̀. Àwọn tó ń ṣẹ̀sìn Islam yìí, oníṣẹ́ ni wọ́n o. Ẹ̀sìn burúkú ni o. Kò sí bóyá fẹ́ ṣẹ̀sìn yẹn, ìṣẹ́ máa ṣẹ́ ẹ ṣáá ni. Tá a bá débi tá a ti fẹ́ ṣẹ̀wọ́ lọ́kà náà báyìí, wọ́n máa fi síbí àbíyẹ́bí ti máa ń pa àwọn àáfà yẹn tẹ́lẹ̀ ni. Wọ́n á gbẹ̀wọ́ lọ́kà yẹn sínú ilé àwọn àti ẹlẹ́hà, wọ́n wá máa bu síbí kọ̀ọ̀kan sí àwa ọmọlé kéwú lọ́wọ́. Àwa tá a ṣẹ̀wà wá gan ààrẹ wà jẹ́. Ọjọ́ tá a bá ṣe ibì kan, a bá sọ pé àti ibi tá a wà yìí o, ẹdìyẹ la máa pa o. Wọ́n bá ti gbẹ́dìyẹ lọ báyìí, inú wọn á máa dùn ni. Wọ́n á ṣe ẹdìyẹ yẹn, wọ́n á máa fi eyín já ẹdìyẹ lé wa lọ́wọ́, wọ́n á máa fi eyín já, wọ́n lè mú, wọ́n á máa fi eyín já lé àwa ọmọlé kéwú lọ́wọ́ báyìí. Oníṣẹ́ ló ń ṣẹ̀sìn Islam o. Gbogbo àwọn tó ń ṣẹ̀sìn yẹn, oníṣẹ́ ni wọn, lórí burúkú ni wọn. Kò yẹ tí mẹ́rin fẹ́ ṣẹ̀sìn yẹn náà tí ò ní kúṣẹ̀, o ò lè ṣiṣẹ́. Ẹ̀rọ àwọn tó ń ṣe tán, wọn á máa pariwo Allah, Allah, Allah pẹ̀lú gbogbo ẹ̀, pẹ̀lú bẹ́ẹ̀ yẹn pé Allah, Allah ò lè fún wọn ní one penny àfi tẹ́ ẹ bá lọ ṣiṣẹ́. Àwọn àfáà máa wá depend lé àwọn tó lọ ṣiṣẹ́, tó ń lọ bí iṣẹ́. Wọn á máa sọ pé ẹ lọ ṣiṣẹ́, má worry, àwa máa máa ṣàdúrà fún yín, ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí. Òkè àtijọ́ tí èmi ò wá ṣe rá àfáà kan ṣàdúrà fún mi, ṣé mi ò lọ rí, mi ò bọ̀ rí? À ń lọ rí, à ń bọ̀ rí. Pẹ̀lú bí àwọn mùsùlùmí bọ́n ṣe ń gbé wa ṣépè tó èpè yẹn, sincerely speaking, tí n bá ti rí mùsùlùmí mi rí ìgbà mi, mo lè weak báyìí pé ẹ jẹ́ ìsinmi jàre. Tí n bá kàn rí pé mo kàn tán kíní kan tàbọ́n ju nǹkan sí mi, tí àáfàá kan tá kàn rí tó ń ṣépè báyìí, energy yẹn máa dé ṣáà ni. So ìgbà míì mo fẹ́ lè máa sọ wípé ẹ máa ṣẹ́ ìpè yẹn, because níwọ̀nba àgbà téèyàn ò bá ti hùwà ìpè, ìpè ò lè já. So mi ò blame yín, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣépè yìí náà, wọn ò tí òye yẹn ò tí ì yé wọn. Tó òye bá ti yé wọn, wá mọ̀ yìí pé ah, àṣẹ ọjọ́ iwájú bí ayé tọ̀dọ̀ tí yín bá tiẹ̀ ti bàjẹ́, ẹ má jẹ́ káyé àwọn ọmọ yín bàjẹ́, torí tẹ̀yin bá dàgbà, tẹ́ bá lọ, tẹ́ ẹ kó àwọn ọmọ yín sínú ẹ̀sìn Islam, tẹ́ ẹ lọ, nǹkan tí ojú wọn ń rí ní Kwara lójú àwọn ọmọ yín máa rí. Wọ́n á pa Wọ́n á pa, wọ́n á jí wọn kó báyìí. Ìwọ á dẹ̀ ti lọ, kò sí nǹkan tó fẹ́ ṣe o, toró o ti sọ fáwọn ọmọ ẹ wípé kán lọ sí ẹ́ sítẹ́. Tán bá ti lọ sí ẹ́ sítẹ́, wọ́n ti gbàgbé ẹ síbẹ̀. Àtijọ́ ṣe bí lé lọ́n sin náà máa ń sin òkú sí. Wọ́n gbórí burúkú ìdé, wọ́n ní kán máa sin àwọn èèyàn sítẹ́. Ẹlòmíì òkú láti gbà wọ́n ti lọ sin òkú bàbá ẹ̀ sítẹ́ tàbí ìyá ẹ̀ sítẹ́ báyìí, àtijọ́ yẹn ló ti lọ. Ẹ wá ní àwọn òbí yín ò ní lè fún yín ní ìṣípayá láti jẹ́ kẹ́ ẹ mọ̀ yí pé kíní yìí irọ́ ni. Àwọn tó gbẹ́sìn yìí wá mọ̀ nǹkan tó ń ṣe. Wọ́n demonize everything fún wa. Wọ́n jẹ́ ká àwọn ìyá tó wà lábúlé yẹn máa lọ o, àwọn ìyá yẹn ló ń ṣe yín o, torí wọ́n mọ̀ pé àwọn ìyá yẹn ní wisdom tó máa pass down fún yín. Wọn ò jẹ́ káwọn ìyá yẹn pass down wisdom yẹn tó fi kú, tó fi lọ, torí pé wọ́n fẹ́ enslave yín for life, wọ́n fẹ́ gba ilẹ̀. So ẹ máa rí mùsùlùmí tó bá tẹ̀ yẹ pẹ́yìn nìkan náà fẹ́ wá, làwọn Fúlàní fẹ́ wá jí kó náà fẹ́ wá pánsìn ṣe bí kò bá dáa. Àbẹ́yìn ò mọ̀ pé báwọn Fúlàní ṣe ń train àwọn kan láti gba ilẹ̀ yín, àwọn Arab gangan gangan táwọn náà sì fẹ́ wá eventually gba ilẹ̀ yín, àwọn náà ń train àwọn ọmọ wọn. Ẹ lọ wo nǹkan tó ṣẹlẹ̀ lánàá. I think mi bóyá àwọn tí wọ́n ya láti Morocco, border Morocco lọ sí Spain, àwọn ọmọ Morocco tó jẹ́ àwọn apààyàn yìí, wọ́n gba orí omi wọlé. They are over 10,000. Wọ́n ti flood Spain gan, pariwo báyìí ni pé this is an invasion. More reason ní ló fi jẹ́ pé a gbọ́dọ̀ make sure pé a liberate everybody, because 60,000, imagine, it's an invasion. So báwọn àwọn Haúsá yẹn ń sìn, bí wọ́n ṣe ń ní problem yẹn, wọ́n máa invade wa. Nǹkan tó dájú yẹ ká fence out àwọn Haúsá yẹn, irú Ìlọrin yẹn, ká fence wọn out. Tó bá fẹ́ wá síbí, ká máa profile wọn. Tó bá fẹ́ wá sílẹ̀ Yorùbá, kó máa gba visa kan tó wá, kẹ́ ẹ mọ ibi tó ń lọ. Bó ṣe yẹ kó rí nìyẹn. Military trained age, àwọn ọmọ yẹn ṣì young. Àwọn tó wọlé sí Spain, the same way lọ́n ṣe ń wọlé láti ilẹ̀ Haúsá. Ṣe àwọn ọmọ tẹ bílẹ̀, gbogbo ìwọ tó gbogbo kọ́lé kan, ó wá fẹ́ ọmọ ẹ oníkan, ọmọ ẹ lọ lé kéwú. Nǹkan tó ń kọ́ wọn, ń radicalize wọn lé kéwú ni. Gbogbo àwọn mùsùlùmí tẹ rí tí wọ́n ń fún ní scholarship tó ń lọ sọ́ni lọ kéwú kan, lọ sí Saudi Arabia, lọ sí Egypt, lọ sí Morocco, lọ́kọ̀ kí lẹ́rù wọ́n lọ kọ́ wọn? Radicalism ni wọ́n lọ radicalize wọn ni. Wọ́n kọ́ wọn, ṣẹ̀ríà ló ń kọ́ wọn. Ló fi jẹ́ pé tán bá dé, wọ́n á máa sọ fún yín pé àwọn fẹ́ ṣẹ̀ríà. Tẹ́ bá wá kọ̀ tí ẹ ò gba ṣẹ̀ríà, nǹkan tó lọ kọ́ yẹn kò wúlò fún wọn. It's all waste of time. So wọ́n máa wá waste. Òun ló fi máa cause, ló fi ń fa àwọn gbogbo àwọn nǹkan tá à ń rí, ìgbésùmọ̀mí yìí, torí inú ìwé wọn ti fọwọ́ sí ìgbésùmọ̀mí already. Ẹ pa wọn, ẹ jí wọn gbé, ẹ gbowó. Tí wọ́n rò pé kò sí nǹkan tó burú tá a bá tẹ̀lé ọ̀rọ̀ Muhammad náà, jẹ́ ká máa lọ sílùú yìí tí wọ́n ti gba Islam, tó ń kọ̀ tí wọ́n gba ṣẹ̀ríà yìí, ká lọ máa jí wọn gbé, ká máa gbowó náà. The only solution tí ṣe rí problem tá à ń face, 70% ń bẹ religion ni. And nǹkan tó jẹ́ ẹ̀ka débì ni pé wọ́n jẹ́ ká rí religion bí nǹkan tí a ò lè discuss. Ah, má sọ̀rọ̀ nípa ẹ̀, ó máa gbẹ̀ṣẹ̀. Má sọ̀rọ̀ nípa Allah, àbí lórí burúkú làlá, kí ló ń jẹ́ṣẹ̀? Wọ́n á máa ní kẹ́ máa ṣe kinní kan náà pé máa gba ládá. Kí ló ń jẹ́ ládá? Wọ́n ń lò yín ni. Wọ́n ń tẹ̀ láti gba owó, wọ́n ń fi style gba jizya lọ́wọ́ yín. Wọ́n ní ìdá ohun la fi ń pa wọn. Wọ́n ń gba owó yín, wọ́n fi ń ra èròjà ogun, torí Quran náà ti sọ fún wọn pé ẹ lọ pèsè sílẹ̀ dè wọ́n nǹkan ìjà tí agbára yín ká nínú nǹkan àmúṣagbára àti àwọn ẹṣin orí ìso. Wọn ò lo ẹṣin mọ́sìn ẹ ṣẹ́yìn ò rí pé machine ni wọ́n ń lò ní. So gbogbo nǹkan táwọn guys yẹn ń ṣe ló wà nù Quran. So ìsìn yìí, machine ló ń lò. Tọ́n bá ti ra motorbike, tọ́n ti wá epo, wọ́n á dẹ̀ tọ́n ti wá ìbọn, tọ́n ti wá àdá, tọ́n ti wá oríṣiríṣi, wọ́n á bẹ̀rẹ̀ sí invade ìlú, wọ́n máa pààyàn, wọ́n máa jíyàn gbé. Ká tó lè ní peace, àwọn ẹ̀sìn yìí gbọ́dọ̀ lọ. That is just the fact. Ìwọ tó bá wá rí wa, tó rí wá gẹ́gẹ́ bí ọ̀tá, torí pé ojú tó fi ń wo ni ọ.
Á da ìmọ̀ràn mi ní pé kó jókòó kó wò ó. Ṣé inú ẹ máa dùn táwọn kan bá kàn, àwọn jàǹdùkú kan wá tọkàn ṣe láìláì láwọ́ apá láwọ́ apá, tó dẹ̀ ń pa àwọn ọmọ yẹn, tó dẹ̀ ń pa wọ́n pakúpa, tó dẹ̀ ń jí wọn gbé? Ṣé inú ẹ máa dùn? Àbá wa ń sọ fún wọn pé Quran ni wọ́n ń tẹ̀lé, nǹkan tó ń ṣe yìí wà nù Quran. Wọ́n máa ní àwọn ẹni yẹn, wọn kì í ṣe mùsùlùmí, wọ́n kàn forúkọ àlápàyàn ni. Ṣé wọ́n ti débì kan tó sọ pé tọkàn ń pààyàn, tó máa pariwo ogun yéé, àbí orí kan tó ń pariwo Olódùmarè, tó dẹ̀ ń pààyàn, tó dẹ̀ ń pa iṣẹ́ tí rí? Kò ṣẹlẹ̀, kò ṣẹlẹ̀. Àtọ́rà wa ò níyẹn. Nǹkan tó wà tá Allah sọ ní pé ẹ pa wọ́n, ẹ máa pa wọ́n pẹ̀lú orúkọ Allah. So àwọn ẹni yìí, wọ́n ń tẹ̀lé manual tó jẹ́ Quran, instruction ní Quran. Quran tẹ́ rí yẹn, it is manual and instruction to the Muslims, bọ́n ṣe máa ṣe to the non-Muslims. Tẹ́ bá kọ́ débì kan, ẹ máa sọ fún wọn pé lakum dinukum waliya din, torí pé ẹ ò tí pọ̀, ẹ ra máa ṣe, ẹ ra máa ṣe. Tẹ́ bá ti rí pé tí ń pọ̀ díẹ̀díẹ̀, ẹ máa bẹnu àtẹ́lu nǹkan tó ń ṣe. Tẹ́ bá ti pẹ́ ti overpower àwọn, ẹ bẹ̀rẹ̀ sí jí wọn gbé, ẹ máa pa wọ́n. Everything ló wà ní Quran. So tá a fa kan bá sọ pé lakum dinukum waliya din, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé ó ń tẹ̀lé, ó sáré fún yín ní verse tí wọ́n ti abrogate. Now, in the first place, kí ni abrogated verses? Kí ló ń ṣe nínú Quran? That is to tell you pé Islam is all about deceit. Deceive them, disarm them, then you conquer them. So tẹ́ bá yí débẹ̀, àwọn ayẹ̀ ilé la máa kọ́ máa lò. Tá a bá ti wá pọ̀, àwọn ilé la máa máa lò. Ẹ wò báyìí nísìn, mo rí fídíò ìyá kan tó ń bẹ̀, tó ní ms bàbá olówó Èkó Àkànbí, ẹjọ́ ẹjọ́, ẹ jẹ́ ẹ stop kínní yìí, ẹ jẹ́ kó tán. Mo wò ó pé kó tán kẹ̀, tán bíi ti báwo? Kó tán báwo tá a ti bẹ̀rẹ̀ rárá? Ṣé ẹ expect ká lajúlẹ̀ kí wọ́n dẹ̀ erase wa? Because Islam is a threat to our existence. Ẹ̀yin lẹ́ ò tètè fura. Ethnic cleansing ni wọ́n máa ń fi Islam ṣe. Wọ́n máa pa ẹ̀, wọ́n máa jẹ àwọn ìran yẹn, wọ́n á jẹ wọ́n run pátápátá, wọ́n á pa wọ́n rẹ́ pátápátá, wọn ò ní gbérí mọ́. Ẹ wo north bọ́n ṣe ń pààyàn, ẹ wo Jos bọ́n ṣe ń pààyàn. Wọ́n lè wọ ibì kankan pààyàn bíi 100, 200. Ṣé ẹ rò pé láàárín ọjọ́ 2, ọjọ́ 3, èèyàn 100 tí wọ́n pa, 200 tó pa yẹn, wọ́n máa sáré, àwọn míì máa sáré dàgbà, wọ́n sáré dé age yẹn ni? No. Tán bá wá ní month yìí, tán pa èèyàn bíi 100, tán tún wá bóyá after 2 months, tán tún pa èèyàn bíi 300. Táwọn mùsùlùmí bá ti pọ̀ ní area yẹn, wọn ò ní sọ fún yín pé 100 ni wọ́n pa ọ̀. Tán bá pa 100, wọ́n lè sọ pé 10 ni wọ́n pa. Nǹkan tán ṣe fún wọn ní ilẹ̀ Haúsá nìyẹn. Wọ́n máa ti fẹ́ pa wọ́n tán. Àwọn tán ní kán máa gbé àdó olóró sára, kán dẹ̀ máa wọ àárín èèyàn níbi tán bá pààyàn, tó bá gbàdó olóró sára, tó bá pààyàn yẹn, ó máa wọ heaven, ó nálùjọ náà tó ń lọ. In the first place, kí là ń bá ẹ pa wọ́n, kí ni ẹ pa wọ́n ń ṣe nínú Quran? Mo ti sọ pé tá a bá ti ka Quran yìí, tẹ́ ẹ̀ bá ti rí ìtàn yín bẹ̀, kò kí ń ṣe tọ̀dọ̀ tiwa. Wọ́n gbé e wá, wọ́n wá fi pa wá ní o, ẹ̀yin èèyàn wa. So a gbọ́dọ̀ la àwọn ọ̀yà wa, a gbọ́dọ̀ là wọ́n lójú. Ẹ gbọ́dọ̀ máa fún wọn ní instances, ẹ gbọ́dọ̀ máa jẹ́ kó yé wọn pé ṣé inú yín máa dùn tẹ́ bá lọ káwọn jàǹdùkú kankan dé, kán dẹ̀ máa pa gbogbo àwọn ọmọ tẹ́ ẹ bá filẹ̀ pẹ̀lú Allah? Wọ́n á ní inú àwọn ò lè dùn. Òun nǹkan tó wà nù Quran nìyẹn o. Ẹ pa wọ́n pẹ̀lú Allah ni o, ẹ jí wọn gbé, ẹ gbowó. Ó wà nù Quran o. Ẹ jẹ́ káwọn ọ̀yá yẹn mọ̀ o, ẹ jẹ́ káwọn bàbá yẹn mọ̀ o. Bá a ṣe ń ṣètò yìí, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní ilẹ̀ Yorùbá, ẹ máa play ẹ̀ pẹ̀lú speaker, ẹ gbé speaker síta. Ṣe rí Islam, àwọn Fúlàní ló ń ṣe nílẹ̀ Yorùbá. Tẹ́ ẹ bá fẹ́ dá ọmọ Yorùbá mọ̀ sí ọmọ Fúlàní, àwọn Fúlàní lẹ máa rí tí wọ́n máa ń lọ sí mosque yẹn. Àwọn náà máa ń ṣe láìláìlàláò. So tá a bá fẹ́ jẹ́ kí ilẹ̀ wa ní àlàáfíà, a gbọ́dọ̀ lé gbogbo àwọn tó ń ṣe láìláìlàláò, ká lé wọn dànù, kán lọ máa ṣe làwùlàwù wọn níbi tán bá ti rí. Kò sí iná kankan bì kankan, kò sí àlùjọ́nà kankan ní ibì kankan. Irọ́ ni o. Ẹ má jẹ́ kán deceive yín o. Ẹ má jẹ́ kí wọ́n fi àlùjọ́nà, ẹ má jẹ́ kí wọ́n fi ọ̀run gba ayé lọ́wọ́ yín o. If you read Quran very well, a máa ń kà á bí dáadáa tó níbi tí Quran ti ń sọ pé ọ̀run lóore fún ọjọ́ ayé. Ìsúnmọ́ ẹ̀ níbi tí wọ́n bá fẹ́ wá pa àwọn ọmọ yín gan, wọ́n kàn máa sọ fún wọn pé má worry, jẹ́ ká pa ẹ́, ó yá, máa rẹ́rìn.
Ó máa lajú sálùjọ náà. Ṣé o fẹ́ lálùjọ náà tó ti máa máa gbádùn òun náà nìyẹn? Wọ́n á dẹ̀ pa á. Kò sálùjọ náà o, irọ́ ni o. Ẹ tún máa rí àwọn mùsùlùmí, wọ́n máa gọ̀, wọ́n á tún máa show pictures àwọn kan, wọ́n á ní wọ́n kú sí Mecca, àwọn ẹni yẹn wọ́n wá ń rẹ́rìn. Mi ì mọ̀ bí àwọn èèyàn ti bá àwọn pictures yẹn pàdé, pé ẹni tó ti kú yẹn, ẹni yẹn wá rẹ́rìn. So orí ẹ̀rín yẹn ló wà ní ikú wá ka mọ́. Wọ́n á ní àgọ́ pé ó ti ń rí ibi tó ń lọ nì, ó rí àlùjọ náà ni, ó ti ń rí àwọn 72 virgins yẹn ló ṣe ń rẹ́rìn, ibẹ̀ ní ikú wá ka mọ́. Àwọn apọ̀dà, irọ́ lásán. So ẹ̀yin èèyàn wa, anything tí àáfàá bá ti sọ fún yín, ẹ verify ẹ, irọ́ ni. I have said it many times, everything tá a tán ti sọ fún wa nípa Islam, irọ́ ni gbogbo ẹ̀. Nígbà táwa náà wà ní school, tá a ṣe IRK, wọ́n ní Islam has five pillars. Irọ́ ni, irọ́ ni. Islam has seven pillars. Number six is jihad and number seven is takiya. So tekiya ní báyìí sí àwọn tẹ ẹ̀yin tẹ̀ ń jẹ́ káwọn ọmọ yín máa ṣe IRK ní school, they are giving them wrong information ni wọ́n ń fún wọn ní school. Ló fi jẹ́ pé tẹ́lẹ̀ yín bá débi tá a bá sọ fún pé kíní kíní kíní, a máa bá wa jà, torí pé láti ilẹ̀ ni wọ́n ti fún ní wrong information. Ó máa wá nira fún, kò ní tètè believe. So ẹ jẹ́ ká rí i dájú pé gbogbo àwọn ọmọ wa, kó wọn kúrò nínú nílé kéwú, àpàrọ̀ orúkọ wọn ní school gan, a ò jẹ́ kán ṣe IRK. Nǹkan burúkú ni. Aláìláìláìlá ò kán máa ṣe mọ́ ní orí ilẹ̀ wa. Allah kán máa pè mọ́. Èmi fi dá yín lójú, tí wọn bá pe Allah mọ́ lórí ilẹ̀ wa, tá a dẹ̀ ti ní àwọn tó ń secure wa, táwọn security yẹn tán dúró re, anybody tó bá ti ṣe Allah wa kán fire ẹ̀, torí apààyàn ni wọ́n. So tẹ bá rá àwọn tó wà nínú ẹgbẹ́ òkùnkùn yẹn, wọ́n máa ń ní beret. Àwọn tó wà ní Islam náà, wọ́n ní tiwọn, òun náà ní láwà ní orí wọn. So ẹgbẹ́ òkùnkùn ni, ẹgbẹ́ àwọn ajagunbalẹ̀ ni. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. So a máa kírun ní èdè abínibí kí àwọn èèyàn wa náà lè mọ àwọn nǹkan tí ó wà nínú Quran. Kò sádùúrà kankan nínú Quran, kò sí ìwúre kankan nínú Quran. So ẹjọ́ wẹ́wẹ́ ni. Táwọn èèyàn bá ń kírun, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé irun kíkí is an instruction from the imam sí ọ̀dọ̀ àwọn tí wọ́n tò sẹ́yìn ẹ̀. Tí imam bá dúró, tó bá ń sọ fún wọn pé ẹ pa wọ́n níbikíbi tí ẹ má rò pa àwọn Fúlàní yìí, wọ́n understand Arabic o. So àwa ọmọ Yorùbá ni a understand nǹkan tá à ń kà, àkàsórí ni. Akọni àwọn mùsùlùmí náà ìwé náà ṣe àkànní máa kà, máa jẹnu wíyá, máa wádùúrà ní irọ́ o. Àwọn yẹn mọ nǹkan tí wọ́n ń sọ, wọ́n ti ń sọ fún wọn pé, "Ah, ok, ẹ pa wọ́n." Ti àwọn yẹn ti mọ̀ pé ok, tá a bá ti parí tá a bá ti sálámọ̀ báyìí, kó ní kálukú lọ gbé ìbọn, kó lọ gbé àdá àtọ̀bẹ, kẹ́ lọ máa pa wọ́n. Gbogbo ìkọlù tó ń ṣe ní northern part yẹn, wọ́n máa ń kọ́kọ́ kírun kó tó pa wọ́n o. Èyí tí wọ́n wá jí wọn gbé tán wá pa wọ́n ní Kwara, wọ́n kírun, wọ́n máa kírun tán kó tó pa wọ́n o, because orí ìrun ló ti máa fún wọn ní instruction. Àwọn àyà ẹ pa wọ́n, ẹ pa wọ́n náà ni wọ́n máa kà. So ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa rí dájú pé èyí táwa ń ṣe ń bì, èyí táwa ń ṣe bì díẹ̀ ni, èyí tó pọ̀ gangan ọwọ́ ẹ̀yin tẹ́ ẹ wà ní Naija ni. Inú mi dẹ̀ dùn nígbà tí mo rí bàbá kan tóun náà sọ pé paracetamol ₦10 ó lágbára ju Allah lọ. So nǹkan tá a fẹ́ ni, a fẹ́ kí message yìí kó spread everywhere. We must chase Allah out of our land. Ẹ dá ṣìgìdì Allah padà síbi tó ti wá. A ò mọ Allah rí. Àwọn ọmọ Lárúbáwá ló ní Allah, àwọn Fúlàní ló ń bọ. So wọ́n tó bá dẹ̀ fẹ́ bọ Allah, a ò ní kẹ́ má bọ Allah, ẹ máa bọ Allah yín nínú yàrá yín. Tí ò bá sí mosque lórí ilẹ̀ wa tí wọ́n pe Allahu Akbar, a máa sinmi, a máa nísinmi o. Èèyàn wa, ẹ jẹ́ ká jí. So Akanbi, over to you.